Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Zaria ẹ mo Zaria tó wà, àwa làwa mọ́ra wa. Zaria, gbogbo obìnrin industry ló ti lóhun ti bá sùn tán. Gbogbo obìnrin inú industry ló ti bá sùn tán. Àní àlọ́ ọmọ kan tó ó lọ́mọ kan tó tiẹ̀ ń fẹ́ ní industry o, nìyẹn náà bá ń sapá lingilingi, lòun náà sọ pé ẹ ó ní 1,000, ó ní 1 million lòun ń send sí Khalid. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ní kí Zaria bá mi mú proof ibi tó ti fún Khalid 1 million. Zaria tó lè ra kẹ̀kẹ́ dà kẹ̀kẹ́, mo ṣe ra kẹ̀kẹ́ fọ́mọ mi ni, mo ṣe ra kẹ̀kẹ́ fọ́mọ mi. Zaria ò lè ra bicycle kékeré. Èlò náà ta bicycle Amẹ́ríkà? $156. Zaria ò rí kẹ̀kẹ́ kékeré gan, kéré gan, kò rí pátárà fún Khalid rí. Khalid is 7 good years tí ṣe rí kò mọjọ́ birthday Khalid. He just kò mọ anything nípa Khalid, kò mọ nǹkan kan nípa Khalid, kò mọ anything ní even gan. Ìgbà tẹ́mísì gan máa sọ pé awílẹ̀ jọ jẹ́ kíkẹ́ ká Zaria máa bá Khalid sọ̀rọ̀. Tó bá bá Khalid sọ̀rọ̀ ní September lẹ́ni, ó tún di another December next year kó tó tún rí Khalid bá sọ̀rọ̀. So ẹ jẹ́ kí n wá sọ nǹkan tó máa wá ń ṣe tó bá wá di pé òun wà níbi tí MC Olúọmọ wà. Nǹkan tí Zaria máa ń ṣe lélẹ̀, tó bá di pé òun ibi tí MC Olúọmọ wà táwọn èrò pọ̀ nbí, á wá ṣe báyìí: "Ah, ọ̀gá, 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 ẹ rí Khalid ni mo fẹ́ pe Khalid ń sìn, ẹ máa wọ ọmọ yín ọ̀gá." Kò lówó tó fẹ́ fún o, because MC ló máa padà fún Khalid lówó. Kò sówó tó fẹ́ fún Khalid, ó kàn máa nítorí pé kò sówó tó fẹ́ fún Khalid. Níbo ló ti fẹ́ rówó? Owó wà lọ́wọ́ ẹ o, ìwọ̀nba change wà lọ́wọ́ ẹ o, ìwọ̀nba 10,000, 10,000 ló lágbára, ìjọ 100,000, ìjọ 5,000, ìjọ 20,000, ìjọ 5 5 naira. Àwọn owó tí Zaria máa fi ń tọrọ nìyẹn. Tó bá tí Zaria bá lọ party, owó tẹ bá rí tí Zaria bá ná, MC ló gbé fún o, MC ló gbé fún o, MC ló gbé fún o. Kò dẹ̀ tiẹ̀ níná lójú agbo gan, kò ní náwó yẹn lójú agbo. Ó ń lọ torí pé tó bá MC ló máa tún gba yàrá fún room tẹ́ntì máa tún gbà fún gbogbo wọn. Àwọn luxurious room yẹn, àwọn tó masters bedroom yẹn ló máa ń gbà fún wọn. MC ló máa tún sanwó, MC ló máa sanwó yàrá, MC ló máa tún sanwó ọmọ tó máa gbé sùn. Ẹ̀rí pa ayé, ṣé ayé ò bàjẹ́? MC ọ̀hún náà ló wá. MC tó ní kó má bá mi ṣe lénìí, mi ní sọpọ́ lọ́hùn náà ló mú MC, because àwọn náà ò fẹ́ bá mi ṣe náà tẹ́lẹ̀. Àwọn náà, no, àwọn náà fẹ́ wọ́n wò pé torí no, mo mọ rí tẹ̀mí tí ó ṣe fẹ́ bá mi ṣe, torí Zaria ni àtìyàwó ẹ̀, wọ́n fẹ́ kán bínú, torí MC nífẹ̀ẹ́ Zaria, ó like Zaria dákú, ó ti nífẹ̀ẹ́ jù. Ìwọ tó bá bá Zaria jà, tí Zaria bá fi lè rojọ́ fún MC, MC ò ní bẹ́ẹ̀ ṣe mọ́. Ká wò wípé, ah, o ti bọ́ ọ̀rẹ́ òun jà, kí ló ń fẹ́ máa bẹ́ẹ̀ sọ mọ́? But ọlá ìyàwó MC àǹtí Aisha lèmi jẹ lèyẹn wò pé, ah, láyéláyé ò lè táwélé dànù. So gbogbo everything tí Zaria bá ń sọ lórí social media, mo fọ Ọlọ́run bá tó dá mi ṣe ẹlẹ́rìí, Ọlọ́run bá tó dá mi ṣe ẹlẹ́rìí, òun lẹ́lẹ́rìí mi. Irọ́ ńláńlá ni Zaria máa ń pa. Gbogbo ọ̀rọ̀ tó bá sọ nílé ayé yìí, Zaria ò tọ́jú ọmọ. Gbogbo kò ẹ wá mọ̀ pé ẹ mọ̀ pé àwọn kan máa ń sọ̀rọ̀ kan tẹ̀yìn ẹ̀yin youth tí mo fẹ́ kẹ́ dì mú lẹ́nìí. Gbogbo ẹ̀yin tẹ̀yìn tí màá rí, tẹ̀yìn tí màá rí irú mistake tí mo ṣe, mi ní fẹ́ kẹ́ ẹ ṣe irú mistake yẹn. Ọkùnrin tó bá ti ń fẹ́ tí ò bá ti ní olùbáwí, máa fẹ́. Ẹni ọkùnrin tó bá ti ń fẹ́ nílé ayé ẹ tí kò bá ti ní olùbáwí, tí kò sẹ́ni tí ò, because Zaria ló ń bọ́ gbogbo àwọn ẹbí ẹ̀. Zaria ló ń fún àwọn ẹbí ẹ̀ ní ₦10,000, òun ló ń fún àwọn ẹbí ẹ̀ ní 20,000. Gbogbo wọn, wọn ò lè bá, kò sẹ́ni bọ́ọ̀ tó lè bá sọ̀rọ̀. The only person ní ayé àtọ̀run tó lè bá Zaria sọ̀rọ̀, tí Zaria lè fi fún ọmọ ẹ̀ ní owó oúnjẹ, tó lè fi fún Bísọ́lá àkọ́bí ẹ̀ ní owó oúnjẹ, òun lẹ́mísí Olúọmọ. The only person that can talk to Zaria, tó lè fi wò wípé Bísọ́lá wá gbowó oúnjẹ, and torí pé tẹ́ǹtì bá jókòó pẹ̀lú ẹ̀ ní o, òun ló máa ń pe Bísọ́lá o, òun ló máa pàkọ́ bí ẹ̀ o, torí pé ó fẹ́ fi bùgá, ó máa ń fọmọ bùgá ni, kò tọ́jú ọmọ. Òrè kárí mi, òrè kinní kan, òrè pé industry, gbogbo àwọn industry gan mọ̀, wọ́n mọ̀ pé irọ́ tó bá sọ̀rọ̀ báyìí, irọ́ ni. Gbogbo gbèsè ayé ẹ̀, irọ́ ni. Hòtẹ́ẹ̀lì tó kọ́, hòtẹ́ẹ̀lì tó kọ́, hòtẹ́ẹ̀lì tó kọ́ sóṣòdì, pẹ̀lú gbogbo owó tó make láyé, òòrò owó fi parí hòtẹ́ẹ̀lì yẹn. MC Olúọmọ ló dúró fún ẹ, ló lọ bẹ́ẹ̀ gbowó jáde ní bank láti fi parí hòtẹ́ẹ̀lì. MC Olúọmọ ló wá wò kó fẹ́ máa parọ́ mọ́, ló fẹ́ wò pókè ọ̀rọ̀ awéle ló fẹ́ fi ba ayé MC jẹ́. Má fọ̀rọ̀ mi ba ayé MC jẹ́, má fọ̀rọ̀ mi ba ayé MC jẹ́. Èmi ò ní advice kankan tèmi fẹ́ sọ fún Daddy Sego. Daddy Sego, èmi ò ní advice tí mo fẹ́ sọ fún yín o. Èèyàn tó bá dalẹ̀ ọ̀rẹ́, tó dalẹ̀ mi, ó possible náà kó padà dá ẹ̀.
Torí wípé èèyàn tó lè dá mi lè sọ pé ẹ má gbogbo ọ̀rọ̀ tí ẹ̀yà Esabod ń sọ wípé ọmọ yóò rán wọn pé MC rán Zaria níṣẹ́, ó rán wọn ní kinní kan. Ẹ mọ̀, gbogbo wa ọmọ, ẹ̀yin ọmọ Yorùbá, mo mọ̀ pé ẹ understand pé tá a bá ń jà, kò sọ̀rọ̀ tá a kì í sọ. Tá a bá ń bínú, kò sọ̀rọ̀ tá a kì í sọ. Wàá fẹ́ bring ẹni tẹ́jọ́ ń jà, wàá fẹ́ bring ẹ̀ down pátápátá. Gbogbo nǹkan tó bá ní nílé ayé ló máa fi bring ẹni yẹn down. Whereas kẹ̀dẹ̀rẹ́, òtítọ́ ọ̀rọ̀, ẹ̀yin Naija, ó kọ́mọ̀ láàrin ẹ̀yin Naija, ẹ̀ kì í fẹ́ gbọ́ òtítọ́ ọ̀rọ̀. Ẹni tí gbogbo yín bá ibi tó bá da gbogbo yín lọ wà, ibẹ̀ ni gbogbo yín máa sùn lé. Ojú kan náà ni gbogbo yín máa sùn sí. Òtítọ́ ọ̀rọ̀, ẹ̀ ní fẹ́ gbọ́ òtítọ́ ọ̀rọ̀. Ẹ rí mi kí n jáde báyìí rí o. Mo jáde for the first time fún gbogbo yín lórí Instagram, just for you guys to know pé mi o, èmi àti MC o, àfẹ́ra o. Ọlọ́run, nǹkan tó máa mú mi kí n lọ padà fẹ́ ìdílé ẹni tó close tí bá mọ̀ wípé o mọ Zaria gan rí gan, tí mo kọ̀ mọ traces ẹ̀ gan, Ọlọ́run ẹlẹ́dàá ò ní jẹ́ kí n fẹ́ ẹ. Ẹlẹ́dàá ò ní jẹ́ kí n rírú ẹ̀ nílé ayé mi. Bọ̀ tí Zaria bá mọ̀ pé òun tó gbangba sùn lọ, yẹ kó tún ní ìṣòro lọ́dọ̀ Esabod, k'Esabod náà wá gbé mi náà wá sórí live, kí gbogbo àjọ wá sọ̀rọ̀, kájọ wá sọ̀rọ̀, kó wá kọjú sí mi, kó wá sọ lójú mi. Mo wish Khalidi lè fún mi ní kinní ibi tí Zaria tó ti pè, tó ti sọ pé ibo lòun ti sọ fún Esabod wípé MC ń bè mí sùn. Mo ní voice note yẹn lọ́wọ́. Zaria ní Zaria dídì ṣe voice note recording tó rí tó record ẹ̀, mo ní lọ́wọ́, ibi tó ti sọ wípé òun ò bẹ́ anybody sọ pé MC òun ń bò lòun ti ṣé òun gbé lamẹ́ríkà ní, ṣé òun wá sí Amẹ́ríkà tó máa fi sọ pé èmi àti MC ní affairs, pé òun ò mọbi tó ti gbọ́rọ̀ yẹn o. Whereas kẹ̀dẹ̀rẹ́, ìwọ ló ń blackmail MC, ló ń fi ọ̀rọ̀ yẹn blackmail MC lọ́dọ̀ Esabod, because o mọ̀ pé Esabod, ìyá àgbàlagbà ni wọ́n. Mo máa tuntun sọ, ìyá àgbàlagbà ni wọ́n. Ọpọlọ wọn ti yàtọ̀ sọpọlọ ti tàwọn ọmọ ọ̀sìn yìí. Ọpọlọ àwọn ọpọlọpọ, ẹ mọ̀ pé àwọn kan, ó máa ń ní orúkọ tá a máa ń pè wọ́n níbi ìbàbọ̀ mi nífẹ̀ẹ́ pé orúkọ yẹn, orúkọ oríṣiríṣi náà ló orúkọ yẹn máa ń jẹ́ àwọn àgbàlagbà wa nílùú yìí. Tọ́n bá ti dàgbà bẹ́ẹ̀ yẹn, wọ́n máa ń ṣìrànràn, wọ́n kàn máa sọ̀rọ̀ anyhow ni. Ọmọdé gbà á ládùúrà fún yín pé Ọlọ́run olú ìjọ mímọ́, Ọlọ́run Celestial, á bá mi fún yín lálàáfíà tó péye, á bá mi wò yín sàn, á bá mi wò yín sàn, tọpọlọ inú ẹ̀jẹ̀ gbogbo ibi tọpọlọ yín ti round sí, tó jẹ́ wípé ẹni àní ẹ ṣàkíyèsí pé tí Esabod bá máa sọ̀rọ̀ ni, á tó bá máa sọ̀rọ̀, torí pé àti ilẹ̀ ibi tẹ̀yìn èèyàn ò ti mọ ọ̀rọ̀ Zaria ni wípé nígbà tí Zaria àti MC ò tí ì jà rárá àti rárá, tẹ́ bá rántí ní 2 years ago, Zaria ti ń lọ sórí péjì Esabod nígbà tí Esabod kórìíra MC. Ó ti ń lọ sórí péjì Esabod. Ṣé ọ̀rẹ́, irú ọ̀rẹ́ wo ló máa wà nílé ayé tí wọ́n máa sọ̀rọ̀ sí ọ̀rẹ́ ẹ lójú ẹ lórí live, tó ní wò wípé, "Ah, màmá, ẹ má bínú, ọ̀rọ̀ ọ̀rẹ́ mi lẹ̀ ń sọ, lẹ̀ ń bọ̀ ọ̀rẹ́ mi jẹ́ báyìí, ẹ má jẹ́ kí n involve ara mi níbẹ̀"? Wàá kúrò lórí live yẹn. Orí live yẹn lẹ ti máa rí Zaria tí Esabod bá ń bú MC lẹ́lẹ́sẹ̀ kan, tó bá ń ṣépè fún MC, Zaria náà máa jókòó, Zaria máa ṣe wọn ò já ó. Gbogbo time yẹn, ó sì ń lo MC sórí page yẹn, ó sì ń pe MC ní "ọ̀gá mi, ọ̀gá mi". Bọ̀ gbogbo time yẹn, wọn ò já ó. Bọ̀ Zaria, ọ̀rẹ́ tó bá jókòó síbi tó bá ti ń ba tó ẹ pẹ́ra yín lọ́rẹ̀, tó bá ti jókòó síbi tó ti ń bà ẹ́ jẹ́, tó ti jókòó, tóun náà ti ń jókòó, tó ti ń tẹ́tí gbọ́, tí kò sọ pé, "Ah, màmá, ẹ má lọ síbẹ̀. Ah, uncle, ẹ má lọ síbẹ̀. Ah, àǹtí, ẹ má lọ síbẹ̀, ẹ má bọ ọ̀rẹ́ mi jẹ́," kò ń ṣọ̀rẹ́ gidi. Sá fúnrú ọ̀rẹ́ bẹ́ẹ̀. Ọ̀rẹ́ àti ilẹ̀ tipẹ́tipẹ́ l'Esabod ti ń bẹ́ MC jà, kí ó tún wá di pé MC Zaria ṣẹ̀ṣẹ̀ wá pé ìyá Esabod ní màmá ẹ̀. Ìgbà wo ló ṣe bẹ̀rẹ̀ sí ń pè ìyá Esabod ní màmá? Ọdún wo ló mọ ìyá Esabod rí? Ọdún mélòó ni ìyá Esabod gbà lọ́wọ́ Zaria? Zaria is 53. Kò ọdún náà, Zaria ò mọ iye ọdún ẹ̀ because kò mọ. Màmá Zaria ti gbé Zaria lẹ̀ láti kékeré, so kò mọ date of birth ẹ̀. Ó kàn máa ń mú kàlẹ́ndà ní kàlẹ́ndà lọ́jọ́ lórí. Zaria kan máa ń he ọjọ́, ó máa ń he ọjọ́ òbí mú. Tó bá pé 51 lẹ́nu, á pé 54 lọ́la. Ẹ̀yìn yẹn jẹ́ kó di next year, á lóun ti pé 50, 50, 59. Ó máa ń he because ìyá ẹ̀ ti kọ́ lẹ̀ láti kékeré, torí ẹ̀ ni ò ṣe mọ iye ọmọ. Màmá Zaria ti gbé Zaria lẹ̀ láti kékeré. Wọn ò mọ ẹni tó ní Zaria gan. Sorry to say, ẹ má bínú. Zaria ò dúpẹ́ pé òun lòun ní, òun mọ̀ pé òun lòun bí Khalid. Ó yẹ kó máa yọ̀ ní because bàbá Zaria, Zaria mọ bàbá ẹ̀ nígbà ní 2 years ago kó tó di pé bàbá ẹ̀ kú ni Zaria ṣe mọ bàbá ẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.